Èdùmàrè má jẹ́ tẹ́ débi jíjẹ, ọba òkè yé má fẹ́ ṣiṣẹ́ mi délé ọ̀tá mi, ìgbẹ̀yìn mi kò dùn gẹ́gẹ́ bí oyin. Ìbàjẹ́ ti dòkè òun ẹ ti sànjẹ́ wá, ìbàjẹ́ ti diwà ẹ ti sádìlé, ìwà ìbàjẹ́ o ẹ jẹ́ lọ́jà o, gbogbo tó ń dán kọ́ ni wúrà ká lọ́mọ o, ohun tó ń dán kọ́ ni wúrà, èyí bàjẹ́ èyí ò jẹ́ lẹ́yìn ń bá ká.
Bọ́lá, ibo lo wà? Kí ló ń sọ náà? Why you dey talk like this? Mo ti wà níbí báyìí for the past how many minutes? Kí n fún ẹ 10 minutes, kí n fún ẹ 20 minutes. Dá mi lóhùn. Mo wà ń tà, mo ń dúró dè ẹ́ ń tà, but tí n bá ti dúró dé in the next 5 minutes, 5 minutes gan pọ̀. Tí n bá ti rí ẹ báyìí, I'm leaving o. Mo ní things to do. I can't be waiting for you all the time.
Ṣé ẹni tó ń sọ rèé? Oh, that's fine.
Dàpọ̀.
Please, please come down. Please come down.
Go down.
Are you sure pé òun rèé? Yeah, please come down. Ah, that's fine. Ẹni tẹ́jọ́ ń perform àwọn criminal activities yẹn rèé àbí? Madam, ṣe mọ arákùnrin tó dúró yìí?
No.
Oh, that's nice.
But mo fẹ́ jẹ́ kó mọ̀ ọ́n kan, má lọ twist ọ̀rọ̀ ẹ o, ipò fẹ́ lọ cover ẹ̀, because he's a criminal.
Hardened criminal.
Do you know him very well?
Officer, ẹ má bínú. Mo mọ̀, boyfriend mi ni.
You see, madam Bimpe, you see, time ṣì wà láti change mind ẹ. Because you see this man you're looking here, he's a criminal, hardened criminal. And wait, sorry, àyè sì wà fún ẹ láti change mind ẹ. Because tá bá ti kúrò níbí, station straight, ṣó ti yẹ.
Ẹ má bínú sá, ẹ jọ̀ọ́. Ẹ ní sùúrù. Kí ló ṣe? I need to know what. I don't know.
O ò mọ nǹkan tó ṣe.
You're not saying nothing. Ẹ tí sọ kankan.
O fẹ́ mọ nǹkan tó ṣe. O ò mọ atrocities they don commit. Eh? Eh, that's fine. Dàpọ̀, sọ nǹkan tó ṣe.
Talk now. What is going on?
Baby, please, will you marry me?
Are you joking? What is all this?
It's okay.
It's not funny.
It's okay. It's okay. Everything.
Stop.
It's okay. It's okay. It's okay. It's okay. It's okay.
Don't.
Everything is fine. Everything is fine. It's okay.
Just calm down.
All this to propose to me?
It's all right. It's okay. It's okay. Everything is fine. Everything is fine. Gbé bọ̀wọ́ ẹlẹ́jáde. Máa.
Get out.
That's fine.
I was scared. I was very, very scared.
That's fine. It's all good. It's all good. Everything's fine.
Bọ́lá ọ̀rẹ́ ẹ̀ tó pè ẹ́. Kò lè wá táyé máa fi parẹ́ ẹ̀. Ó ń bá wa dẹ́ ẹ dúró ni.
Are you for real?
That's right. It's okay.
Yeah, officers.
Òrùka ti dánwọ́ náà di olólùfẹ́ rẹ̀ mú, kò sẹ́ni tó lè yà yín tí.
Yeah, what?
Ok, títí láyé òrùka ti dánwọ́ náà yébà di olólùfẹ́ rẹ̀ mú, kò sẹ́ni tó lè yà títí láyé.
Ìlú yìí náà ni. You are crazy, man. Very, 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 very crazy.
Ọmọ ọ̀rẹ́ wa ti lọ nìyẹn o.
Yes, I'm taking. Thank you. Thank you very much. O ṣé ọ̀rẹ́ mi. But ṣé mọ̀ pé ever since he proposed, ìṣe ni àyà mi ga sókè. The way and manner bó ṣe propose yẹn, I was scared. Àti mo rí àwọn police officers yẹn, wọ́n ṣe gbèdé pẹ̀lú ìbọn, I was like, kí ló ṣe? You know? So since then till now gan, I've not gotten over it.
Ọmọ gbàgbé, ah, ah, àyà gíga bíi ti báwo? Bàbá ńlá surprise ló fún ẹ, man. How I wish kémi náà ní rẹ̀.
Ẹ̀yin girls, ẹ calm down. To be sincere, irú prank tí bọ̀bọ̀ yẹn pull yẹn, ó ti wà too expensive.
Àbí?
Let's take for instance, tó bá jẹ́ lòmíì, tó bá lọ deny yẹn ńkọ́? That's some risk right there.
Láíláí, Bímpé kò lè deny Dàpọ̀. Irúfẹ́ tí Bímpé ní sí Dàpọ̀ yẹn, àbó ti deny ẹ̀ ni, ṣùgbọ́n o, tó bá jẹ́ pé mi, mo máa jà.
Japa wee.
Ẹ̀yin babe, gbogbo nǹkan lẹ máa fi ń ṣàwàdà. Àmọ́ ọ̀rọ̀ tó wà nílẹ̀ kò ń sọ̀rọ̀ rárá rárá. Àbí ṣé ẹ̀yin ò understand nǹkan tó ń sọ ni? Àbí ṣé ẹ̀yin ò understand nǹkan tó ń sọ ni? Gbogbo wa pátápátá báyìí la mọ health Bímpé. A mọ nǹkan tó ń ṣe náà. Ṣé gbọ́ nǹkan tó sọ? Ó láti ìgbà tí bọ́bọ́ yẹn ti propose tó ń báyìí, làyà òun ti ń ga, lóhun ti wà okay. Nǹkan tó dẹ̀ ń sọ yìí, ó dangerous. Wo Bímpé, èmi máa bẹ sọ̀rọ̀ o, máa bẹ sọ̀rọ̀ ń tèmi. Wo bí nǹkan tó ń ṣe ò dáa o. Wọ́n máa jẹ́ kí nǹkan kékeré báyìí kó máa já ẹ láyà. O mọ health ẹ. Ò ní gbogbo nǹkan tó ń ṣe yẹn náà. Ẹ̀yin náà máa wò, at times, ẹlòmíì máa drive lọ lórí títì. A kàn gbọ́ ariwo lẹ́yìn ni, kò ní tí ì rí nǹkan tó ṣẹlẹ̀. A kàn tẹ brake ní gbégi lẹ́ẹ̀kan náà. Irú nǹkan báyìí ó lè cause so many things. Á tẹ̀ kọ́kọ́ fojú rí nǹkan tó ń lè ná kó tó máa sáré, kó tó máa ṣe anything. Ọ̀rẹ́ mi, jọ̀ọ́ nítorí Ọlọ́run, má ṣe bẹ́ẹ̀ mọ́ o. Because bó ṣe wà, ọmọ kékeré ara ẹ̀ ní ẹ̀ náà. Ẹ kí nǹkan báyìí kan dédé ṣẹlẹ̀, kó kàn dédé fò ṣánlẹ̀ kó kú.
Ọ̀rọ̀ ikú lọ ikú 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 báyìí.
Èmi kì yóò kúkú kan bí kò ń ṣe.
Àmín.
I'll be fine. I've got medication. Màá lò.
Ohun tó dán kọ́ ní wúrà. Èyí bàjẹ́ èyí ò jẹ́ lẹ́yìn ń bá ká. Ìgbẹ̀yìn á jù, ìgbẹ̀yìn á sọ̀rọ̀, ìgbẹ̀yìn á rojọ́. Gbogbo jábẹ́.
Ọkọ mi. Ìyàwó ẹlẹ́sẹ̀ ó sùn. Ah, ọkọ mi.
Yes, ma.
Àkó ayẹyẹ ọjọ́ sí orí kó yẹ wá.
Bẹ́ẹ̀ni ma, ẹ ṣé gan ma.
Lágbára Ọlọ́run, wàá fi inú ẹ̀ báyìí, wàá fi ṣoyún, wàá fi ẹ̀yìn báyìí, wàá fi gbọ́mọ pọ̀n. Orí kábàámọ̀ nílé ọkọ ẹ̀ lágbára Ọlọ́run.
Àmín.
Ah, pẹ̀lẹ́ ọkọ ẹ̀. Ọkọ ẹ̀ dà?
Òun náà ló fẹ́ wọlé.
Ọkọ ìyàwó. Dàpọ̀ Dàpọ̀. Ah, àwọn ijó ọjọ́ ẹ̀ le gan ni. Kí ló ṣẹlẹ̀? Ibo lẹ ti ń bọ̀? Mo rò pé ẹ ti máa lọ fún honeymoon ni.
Ẹ òun náà ló wá fún.
Òun náà ló wá fún. Àbí honeymoon lẹ ń lọ fún?
Ẹ òun ló kọ́kọ́ máa wá fún honeymoon, sùn èmi máa padà wá bá later.
Ibo náà ti ń ṣe yẹn? Ìyàwó àkọ́kọ́ lọ fún honeymoon, wàá lọ join ẹ̀.
Ẹ kò ṣe pé ó máa pẹ́ náà rẹpẹtẹ, kò lè lójú bí ọdún 2 lọ lọ́dọ̀ yín bí tí màá fi wá join ẹ̀.
Lọ́dọ̀ mi.
Ibi báyìí láwà, èmi àti ọkọ mi ti decide pé kí n kàn wá spend time pẹ̀lú.
Ah, Bímpé, kí ló ń sọ lẹ́nu tí ó dùn ẹ́?
Ma.
Níbo náà ti ń ṣerú ẹ̀? Tèmi ń rò wípé bóyá Dubai ló yẹ kẹ́ ẹ lọ ni o, àbí UK, àbí America, àbí àwọn ìlú míì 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 tí a lè dárúkọ.
Ó ní pé òun ò like gbogbo ibi tí ẹ sọ yẹn. Ṣẹlẹ̀ mọ́ pé ìyàwó mi ni mo láti gbọ́ràn sí lẹ́nu. Ìyàwó mi sọ pé òun fẹ́ ṣe honeymoon lọ́dọ̀ mọ́mí òun for 2 years.
Irú ọ̀rọ̀ wo ló gbọ́ sí lẹ́nu? Kọ etí dídi sí ọ̀rọ̀ tó sọ yẹn. Bó ló ti ṣe 2 years nílé ìyá ẹ̀? Àwọn náà ní jẹ́. Ọmọ mi ò ní wálé mi ní 2 years. Kò ní wálé mi for 2 years lẹ́yìn ìgbà tó ṣe wedding. Ṣé ilé mi dàbí resort ni àbí ibo ni wọ́n ń pè kán tí ń ṣe honeymoon?
Ẹ wo, ẹ máa wọlé jáì kó lo 2 years yẹn bí ẹ máa ń bọ̀ rẹ̀.
Dàpọ̀, mo ní kò lè lo 2 years nínú ilé mi fún honeymoon.
Mummy.
Ah, etí wo ló máa yín gbọ́dọ̀ ẹ̀? Mummy bíi ti báwo? What is wrong with you, Adébíyí?
Ẹ̀sìn àwọn ọmọ yín ni o, ibi ló dẹ̀ ti máa
Ẹ mi ò sọ pé kì í ṣọwọ́ mi, nǹkan tí ò dáa kò dáa, ṣé wọ́n kọ́ sọ mí lẹ́nu ni? Ẹ wò, láti ìgbà tí mo ti fà á lé ẹ lọ́wọ́, kò sí yàrá ìmọ̀ níbí ìbàyìí mọ́ o.
Ń gbọ́. Mummy,
Bímpé.
Ibi bíbá mo ti fẹ́.
Mo ní kẹ́ ẹgbẹ́rún yín kẹ́ máa lọ.
Kò possible, mummy, ọ̀dọ̀ inú ti máa lọ.
Kò lè lọ lọ́dọ̀ mi, yàrá ò sínú ilé mi mọ́. Má sọ mí lẹ́nu. Ó yá, ẹgbẹ́rún yín.
Mummy.
Mo ní kẹ́ ẹgbẹ́rún gbígbé, má jẹ́ kí n bínú sí ẹ o. Má jẹ́ kí n díẹ̀ ń gbájú o.
I want to stay here.
You cannot stay here. Ilé ọkọ yẹn lè yàn jókòó sí.
It's just for 2 years.
Ó yá, out. Irú àlá wo lélẹ̀? Irú àmì kámi wo lélẹ̀? Kọ́mọ wá ṣe honeymoon nílé ìyá ẹ̀ fọdún 2.
Ṣàánú mi. Ẹlẹ́dàá mi máa ṣàánú mi. Mo máa fẹ́ ṣe ọmọ lọ́lé ọkọ ni. Ìwọ ẹlẹ́dàá mi, ṣàánú mi. Ogun ìdíwọ́, ogun ìdènà tó bá jọ bá mi mú kúrò. Ah, èṣù máa pọ̀ fún o. Ah, pastor, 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 pastor. Ah, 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 ah. Hello, pastor. Ah.
But wait, wait. Ṣé o mọ̀ pé ó surprise me? I was so scared. Kí ló rò dé that man at that level tó fi ní kọ́lọ́pàá kọ́? Like seriously, it's not funny. Ọjọ́ yẹn, you need to see the way my heart was breathing. Ṣé ló ń di gbìm gbìm? But wait, wait, bó ṣe gbé e dé yẹn kí wọ́n á dínà kí n sọ pé mi ò mọ ẹ́ kọ́.
Èṣeré kéré jàre, o lè sọ̀rọ̀ ẹ̀ náà, o ṣe máa sọ bẹ́ẹ̀. Ah, ah.
Really?
Gbọ́ mi, Yorùbá sọ kínní kan, wọ́n ní pé ẹni tá a bá ń bá rìn ká má fura sí, ẹni tá a bá fura sí ká má bàa ṣe rárá. Mo mọ irú ẹ̀dá tó jẹ́, mo mọ irú ìhà tó kọ sí mi, mo dẹ̀ mọ irú ìhà tí mo kọ sí ẹ. So tó bá jẹ́ pé ẹni tó máa sọ̀rọ̀ ẹ̀ ni èmi náà ní ṣerú ẹ̀. Ah, ah. Mo mọ̀ ẹ́ dáadáa, mi ò test ẹ̀, mo mọ̀ ẹ́ láti ilẹ̀. Ṣé ọjọ́ tí o gbọ́ pé mo sick lásán tó jẹ́ pé mo mọ nǹkan tó ṣe wọ̀ fúnra ẹ̀?
Get out. It's because you know I love you. I love you so much, baby. Thank you very much. Thank you for choosing me among all your concubines, among all your girlfriends. Ṣé mo pa pọ̀ lọ́wọ́? No, to be serious, jẹ́ ká yọ kíní kò.
Ó ti lè sọ̀rọ̀ jù, ó kí ló fẹ́ fi pé tó sọ ìṣe, ó kọ́ di ìyàwó mi náà. Èrò yàtọ̀ sí èèyàn, kò yẹ sìn. Èrò lè pọ̀ lọ́wọ́ mi, ṣùgbọ́n èèyàn ẹyọ kan ṣo ni mo mọ̀.
Thank you.
Which is Bímpé.
Love you. So, baby. Thank you very much. I love you so much. I can't wait for the big day, the real day. Ah, wedding gown mi ma mad.
Normally.
Hey!
Báwo lè fẹ́ kọ́ ẹ ṣe? Jẹ́ ká sọ̀rọ̀ lókè. Báwo lè ṣe lè kọ́ ṣe wáyé?
Okay, tí bọ̀ kí la fẹ́ lọ sí? Babe. Okay.
Doyin.
Yes, Mom.
What is it that you're writing, sir? You've not finished writing.
I'm almost done. I'm almost done, Mom.
Oh, yeah. Ṣojú nǹkan tí mo pè fún ẹ lọ ni. Ó yá yá, jẹun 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 jẹun. Let me see. There. Okay. Okay. Ah. Laptop.
Yes, Mom.
iPhone X.
Yes, èmi mo nìyẹn.
Jọ, ta ló fẹ́ gbalé?
Mom, èmi mo máa gbà ní ẹ̀tọ́ mi ni. And I have to collect it.
Ìwọ ni. Ah, jọ sọ fún mi o, ibo ló ti rí ẹrù ìyàwó tó ń kọ laptop àti iPhone síbẹ̀? Doyin, please. Ẹ̀tọ́ ẹ̀ ni àbí?
Yes, Mom.
Did I hear you right? Ẹ̀tọ́ ẹ̀ ni. Ó mọ̀ nǹkan tó yẹ kó máa ṣe. Orí gbẹ̀tọ́ mi fún ẹ ló bá máa kọ́ ń gbà yẹn.
Mommy.
Ọkọ mi.
Ẹ káàsán.
Ah, my love, how are you?
My darling. Fine. Kí lè yàtọ̀ mọ́ yín jọ ń fà?
Ah, Doyin ṣe bẹ́bẹ́. Nǹkan tó kọ sílẹ̀ fáwọn fábílì ọkọ ẹ̀.
Laptop. Ah. iPhone X.
Aha.
Ta ló fẹ́ lò?
Bá béèrè lọ́wọ́ ẹ̀ o.
Èmi ní ìnáwó sister mi.
Ó lẹ́tọ̀ọ́ òní.
Mo jìyà gan lórí yín o.
Ó mà sọ bẹ́ẹ̀, ó lóun jìyà lórí ẹ̀ o.
Òun ló breastfeed mi.
Jọjọjọ, ṣó bá mi gbé ni? Ìwọ ló bá mi rán lọ sí school. Àbọ̀ ló bá mi tọ́jú láti ìgbà tí mo ti bí nǹkan mi.
O fẹ́ pọkọ mi àbí? Màkànmákàn ni ó máa tó kún ẹ̀. Èmi gan máa gba mọ́tò.
Ah, ẹ wàá gbọ́ mọ́tò lórí ẹ̀. Mọ́tò tiẹ̀ kéré. Private jet ló yẹ kó gbà. Because ó jìyà lórí ẹ̀.
Look at your mouth, mo fẹ́ lo iPhone X àti laptop.
Èmi gan tí mo jẹ́ ìyá ẹ̀ mi ò béèrè ká. Á bọ̀sibọ̀sí ìwọ.
Òun jìyà lórí mi. Ẹ wò, mọ́mí ẹ̀ tiẹ̀ béèrè ibi tí mi lọ.
Ah, má bínú ọkọ mi. Báwo níbi tó lọ?
Ẹ wo, woman yóò ní irú aṣọ tí mo fẹ́ jàre. The things she has there, wọn ṣe àwọn nǹkan tí mo like.
Ah, pẹ̀lú adúrú aṣọ tó send sí mi lórí WhatsApp yẹn.
Ó máa fine lórí fóònù, kò tiẹ̀ jojú rárá rárá, it's not nice.
Ẹ kí la máa ṣe báyìí?
I'll sort myself out.
No, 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 jẹ́ ń fẹ́ ní nọ́mbà obìnrin kan náà, yìí náà tún ń taṣọ.
Confirm nìyẹn, ó máa fẹ́ lè tó bá fẹ́.
Mummy, ẹ má worry, máa sort ara mi out. Ẹ̀yin náà lè fún mi ní eléyìí náà tí ò.
Má bínú, má bínú. Ó ṣàmọ̀ pé táwa bá máa wọ aṣọ ojú àgbà làwa máa fi wò. Kò sí wàhálà.
I'm hungry. What do you have at home? Mo fẹ́ jẹun.
Bímpé.
Ma.
Oúnjẹ bíi ti báwo? Ṣé o ti gbàgbé ni?
What?
O ti gbàgbé ó yẹ ká wà nú àwẹ̀ nínú ilé yìí. Nǹkan tí pásítọ̀ sọ nìyẹn. Àwa dẹ̀ ń gbà á. Kí ló wá ṣe tó gbà á tó sọ pé ó fẹ́ jẹun?
Mummy, ṣe bẹ́ẹ̀ yín gbàwẹ̀. Baby sis, wọ́n náà ń gbàwẹ̀. Ẹ àdúrà yín àtàwẹ̀ yín máa yé mi kànà.
Torí kí la ṣe ń gbàdúrà? Torí kí la ṣe ń gbàwẹ̀? Ṣebí torí tiẹ̀ náà ni. Ṣé wo mọ̀ pé nǹkan tó dáa ó ń fàdúrà? Ìdákẹ́jẹ́ náà àdúrà ni. Àgàgà tí èèyàn bá fẹ́ ṣe ìnáwó tá a fẹ́ ṣe yìí, èèyàn ní láti máa gbàwẹ̀ àtàdúrà kí gbogbo ẹ lè lọ bá a ṣe fẹ́. Ọkọ mi wà gbèsù láyé. Wọ́n jẹ́ kéṣù lù ẹ́ o.
Mo ti gbọ́, mummy. Ẹ jẹ́ kí mi lọ sí kitchen kí n lọ jẹun. Pé kásẹ̀ kó lọ́wọ́ fún mi.
Bímpé.
Mummy.
Ah.
Dòyìn. Mummy. Kò rí bọ̀ ẹ̀. Kó má gbàwẹ̀. Babe, your phone is ringing. Here. Tèmítọ́pẹ́. Dàpọ̀. Phone ẹ ring.
Ẹ ta ni, ta ló wà ń bẹ̀?
Ó náà òun Tèmítọ́pẹ́.
Oh, bá mi gbé, bá mi gbé, sọ fún pé kó fún mi 10 minutes fún bọ̀. Máa pè padà.
Kí n gbé kí ni?
Sọ fún pé kó fún mi 10 minutes, máa pè padà.
Hello. Who is this, please?
Ọ̀dà mi mo fẹ́ bá sọ̀rọ̀.
Ẹ káàsán. Wọ́n ṣe nǹkan ní ilé. He said he's going to call you back in the next 10 minutes. Wọ́n gbọ́.
Baby, má bínú jàre. Yeah.
What's up with you?
Fine. Yeah. Afa.
Mo gbé call tèmi.
Ẹ kí ló sọ?
Mo náà máa pè wọ́n in the next 10 minutes.
Ẹ máa pè àbúrò mi kí ni ọ̀rọ̀ wedding wa náà ló tún rẹ̀ pè mí. Kí ló ṣẹlẹ̀?
Babe, ìdí tí mo fi wá ni pé mo fi nǹkan lọ́jọ́ bar chief yẹn ká wọ white white and blue jean tó wá wọ jean, èmi náà wọ jean. So white yẹn kó ní touch of black. Mo jẹ́ ká wọ shirt instead of round neck.
Wait, wait. Ọjọ́ wo ló ní ká wọ̀ yìí?
Bar chief, of course.
Bar chief.
Yeah.
Ah, jọ̀ọ́ má bínú, ṣé wọ́n máa wà ń bẹ̀ ni?
Ah ah, ṣé bí èmi àti ẹ̀ là ń wed? I have to be there.
Jọ̀ọ́ má bínú. Ṣó lè káyé bar chief tí mi àti ẹ ti lọ rí? Èwo ló tó bá bride pàdé mẹ́rin?
Babe, wo tí ò bá ṣẹlẹ̀ rí, tó bá ṣẹlẹ̀ lórí wa, kò sí big deal. Kò sẹ́ni tó máa mú wa sí now. I can't just let you be out there lálẹ́ kémi wà nílé doing what? I have to be there o. Bí akọ́mágbò ṣe bá ṣe fún ẹ.
Ẹ ọ̀tọ̀ máa ní nǹkan tí mo rò pé òun torí ẹ̀ sọ̀rọ̀. So, okay, ara gbóná ló fi sọ̀rọ̀. Òun jowú.
Ṣé kò tó kí n jowú ni?
Ó sì tó kò fi gbogbo ilé sílẹ̀ o, ó ti fẹ́ díyàwó lé o. Fi sílẹ̀ o.
Kí n fi sílẹ̀ kó lọ sí party. Fún mi lẹ́jọ́ kó lọ sí party káwọn ọmọ girls yẹn. Ọmọ nǹkan tó máa ń wọ̀ sí bar chief. The last one tèmi àtẹ́jọ́ lọ, wọn nǹkan tó ń wọ̀ wo bomb shot, hot bomb shot tó máa kó gbogbo ẹ̀ síta, nǹkan tó fẹ́ lọ máa wò nìyẹn. Máa ní pé kí ìkan kan ìkan nu wọn lọ sùn ti ọkọ ìyàwó.
Ọlọ́run jẹ́ kí n rẹ̀, jọ̀ọ́ má bínú. Ṣé wo tí tó fún mi ni? At the same time, lájọ́ tí màá tẹ́tí jọ máa ń lọ, ṣé o máa ń rí mi kí n máa wò yan ni? Fi yẹn sílẹ̀ o, yẹn sílẹ̀ o, má wá sí bar chief o. Ah, ìwọ tí gbogbo èèyàn expect ní àárọ̀, ìwọ tí gbogbo èèyàn máa expect ní church láàárọ̀ wedding. So wọ́n á ti kọ́kọ́ rí ẹ, gbogbo àwọn tó yẹ kó jọ lójú kan wò pé ah, o bó ṣe múra, ìwọ orun tó ṣe, wọ́n á ti wá fi wọn gbogbo wọn lálẹ́. No, bẹ́ẹ̀ kọ́ rárá rárá.
So I should not come.
No, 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 don't come.
What have you eaten?
Ó tiẹ̀ ti ṣe iṣu kan, mo ti jẹ iṣu yẹn. But iṣu kò díẹ̀ náà mi mọ̀ tó ẹ̀ pọ̀ fẹ́ jẹ.
Mi ò lè dún oúnjẹ bá ṣe lọ.
O lè ní jẹ wá.
Mi ò Lè jẹ́ bachelor. But seriously, I want to be there.
Yóò lè jẹ́ bachelor.
Mi ò feel comfortable.
Ah, ṣoṣù àlóyè ẹ̀ ni.
Sorry.
Ǹjẹ́ ọ̀pọ̀ ọ̀rọ̀ ṣù ló tún sọ tó sọ báyìí tó sọ báyìí pé àbójú fẹ́ ká ṣe gé ṣù ló sọ.
Má bínú.
Máa rí, máa rí, mo bọ̀.
Bọ́lá, kí ni nǹkan tó sọ pé ó ṣẹlẹ̀?
Kò really sí much náà. Ó kàn jẹ́ pé látìgbà tí Bímpé àti fiancé tó ti pick date wedding wọn, àtìgbà yẹn ni mo ti feel comfortable mọ́.
Ah ah, ẹ gbà mí. Jọ̀ọ́ má bínú o. Ṣé ìwọ tí ń fọ́ fún Dàpọ̀ ni?
Ah ah, fọ́ fún Dàpọ̀ bíi ti báwo? Ibo ni wọ́n tún gbọ́rọ̀ gbà yìí? Nǹkan tí mo dára láti sọ ni wípé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, bí ara ṣe ń sọ̀rọ̀ fún mi lórí ọ̀rọ̀ wedding wọn kò dáa rárá. Bí kí n máa láwọn àlá kan, kó máa rí bákan bákan, kò tiẹ̀ yé mi. Ṣé kí n má parọ́ fún yín? Mo ti ń fọ̀ sí bad omen, I swear. Àmọ́ mò ń gbàdúrà, mò ń gbàdúrà lọ́tùn lósì, mò ń pray. Àmọ́ gbogbo àdúrà tí mò ń gbà, mo rí pé result tí mo rí ń bẹ̀, ó dàbí pọ́jọ́ yẹn máa blank.
Ha!
Yes.
Àǹtí Bọ́lá. Ẹ̀yin ìyá, mo gbọ́ fún, in fact, mo gbèdì fún yín. Kí ló dé?
Ah, no, má ronú lọ síbẹ̀ o. Nǹkan tí mo dára láti sọ kọ́ nìyẹn. Ṣùgbọ́n ìgbà tí kinní yẹn ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀, nǹkan tó yẹ kí n sọ fún ọ̀gán fún ara ẹni pé mo pé ká lè mọ bá ṣe máa sọ fún un. Ṣùgbọ́n kó náà lè lọ gbàdúrà tàwẹ̀ kí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ níjọ́ nǹkan aburú yẹn kó náà lè bá wa ká kúrò lọ́nà. You know?
Ẹ àǹtí, ṣe mọ nǹkan, ìwọ nìkan fúnra rẹ ló máa gbàdúrà tó máa gbàwẹ̀. Sódà nǹkan tí wọ́n rí tó blank yẹn, kí ìmọ̀lẹ́ yà tètè ṣe kí ni kó yà tètè tàn sí. Ṣó ti gbọ́? Sórí aburú kankan kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ sọmọ lọ́mọ o. Ṣùgbọ́n.
Àmì aburú kankan ò ní ṣe lágbára Ọlọ́run.
Àmín.
Ah, èmi náà máa continue àdúrà, máa wọrí.
Ó better.
Máa tún gbàwẹ̀ sí i. Àmọ́ ká ní pé òun náà kan lè gbàwẹ̀ ọjọ́ kan ni, kò bá tún better jù báyìí lọ.
Àǹtí, gbogbo ala busy time plan wedding, ẹ̀yin nìkan lẹ máa gbàwẹ̀.
You know? Nǹkan tí mo sọ yìí.
Alẹ́ yìí nìkan lẹ máa gbàwẹ̀ ṣe.
Mo ṣe àwọn láìpẹ́ tó fún mi yẹn náà ẹ̀ ń gbójú òun gbójú òun gbójú látẹ̀kọ́ kí ló dé ní àti ẹ̀ tí wàá bí látẹ̀kọ́ kò dẹ̀ ṣe bóyá ń ṣe tẹ́lẹ̀ mọ́. Tàmí ẹ ṣe yẹn fi mi náà, kí ló ṣẹlẹ̀? God. Mi láì wo ṣe rẹ́rìn náà, rẹ́rìn pẹ̀lú mi, smile. Ó yẹ kó yí ẹ, ṣùgbọ́n wípé ọ̀rọ̀ Bímpé, mo ti sọ fún ẹ láti ilẹ̀. Bímpé ní ọ̀rọ̀ tí ẹ yẹn ó ní kàn má kan nínú ni. Kò yẹ, that's why. And ó yẹ kó fi gbogbo pé ó fẹ́ ṣe wedding tó ń pariwo kiri yẹn lẹ̀. Ah, òun ló gbé wedding rù. Wọ́n máa wọ̀rí ṣe bí káṣá ti ṣe wedding ká ti fún un lórúkà kó tí wọ́n certificate fi yẹn sílẹ̀. Ìwọ ló ní èmi, èmi ni mo ní wọ. Jẹ́ kó ń ṣe wedding kó ń wà nílé àwọn alájọ wa máa lọ́ra wa kiri ń gbòòrò.
Láìláì, ó ṣọ̀tọ̀tọ̀, èmi kọ́ ni mo ní ẹ. Bímpé ló ní ẹ, kó má gbélé mi lójoojúmọ́ gan, kó má tibi lé mi lọ síbi iṣẹ́. Àwọn èèyàn ti mọ̀ pé Bímpé ló lọ́kọ náà. Máa fi mí lẹ̀.
Má jẹ́ kó ra àwọn èèyàn ló ń rò. Ok, máa rí, wàá dẹ̀ rí nǹkan tó máa ṣẹlẹ̀. Ọlọ́run á dá ẹ̀mí àwa méjèèjì sí. Wọ́n máa rí, o fi ẹ́ lẹ̀, o ti ń dọ̀lú ibà fún mi, smile. What do you mean? Smile.
Leave me alone.
Smile, smile, smile. Rẹ́rìn sí mi, jàre, rẹ́rìn. Smile, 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 smile.
That's
Oh. Báwo ni ọ̀rẹ́? Ah.
Uncle Akin.
Èkìsò, ó ga ajá rẹ̀.
Ẹ káàsán.
Yeah.
I want to take my leave.
Okay. Ẹ a máa wá ń bí kí ló ṣẹlẹ̀. Kiss me. Gbé yẹn jù yẹ jàre kí Ṣe normal now.
Oh God.
Kiss me, I go peck ṣáà lọ.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. O ṣe.
Okay now. Sìtá mi.
Jackson, kí gbogbo rárá tó ń ṣe yìí? Kí gbogbo rubbish tó ń ṣe náà? Kí lọ́mọ yẹn wá bí?
Báwo lẹ́yìn sọ̀rọ̀ báyìí? Ṣàlejò ni. Mo rí pé dá mi mi.
Ẹ̀hẹ́n, ìgbà tí ojú òdùn mi. Ẹ ó jọmọ̀ kí wedding yẹn mọ̀ pàtí wedding yẹn di báyìí. Ó ti súnmọ́ lé tọ̀nà.
Ẹ kí ló fi bá ara wọn jẹ́?
Ìwọ tó yẹ kó wà nínú àdúrà kó máa gbàdúrà kọjọ́ yẹn kò rí, kó tó fọwọ́ ara ẹ̀ fa wàhálà. Ẹ ó fẹ́ fa wàhálà sínú ayé ara ẹ̀ àbí?
Èkìsò, ọjọ́ tí kò láyọ̀ àtàlàáfíà. Sórí ìwọ kàn ń rò bẹ́ẹ̀ ni. Ìyá alábà ní dámì náà. Tábàdẹ̀ tí wàá fẹ́ gbé àbà fún yàn kan, a gbọ́dọ̀ bẹ́ẹ̀ ní kejì náà ní péjọ má bínú, jẹ́ kí lè ṣe máa manage àbà yẹn lọ́nà. You understand? Téèyàn bá fẹ́ wàhálà, ìyẹn náà sọ pé ṣọ̀tún ṣòsì má bàbí kan jẹ́.
Káyọ̀ tó dáyé láti bá pé ọkùnrin já nǹkan lẹ̀ lọ, màá lóbìnrin gan lè já lẹ̀, màá ló yẹ kó ti fọmọ ilẹ̀, má fọ ara ẹ̀ fàbàlà.
Mo ti gbọ́ ẹ, mo ti gbọ́ ẹ.
Ṣùgbọ́n ẹ lẹ̀. Fọbẹ̀ yẹn tiẹ̀ kó gbó bá wọn náà. Bẹ́ẹ̀ tó ààrẹ ti wàrà rẹ̀ ti pè mí. Ló ní dandandandandandandan àfi kóun rí ẹ.
Ok, manager Shegov Event Center ẹ.
Bẹ́ẹ̀ni.
Oh, ọ̀rẹ́ dájú wa ni wọ́n láti kékeré.
Àbájọ tó lọ́tọ̀ sọ pé ẹ ká ṣáà ríra ká ríra ríra, no problem. Ìyẹn ní kó gbájúmọ̀ fọmọ ilé o.
Wò fi yẹn lẹ̀, ìyẹn ni mo sọ fún ẹ pé wedding ti ṣe ra ẹ̀. Irú bàbá yẹn sìn tó máa ń gbé hall yẹn sílẹ̀ ní ₦2.5 million. Iye tí mi bá ní ni màá kólẹ̀. Àwọn fúnra wọn àjọ ní pàtí yìí ni bàbá ọkọ làwọn náà.
Kò sí wàhálà ibo
Èyí tó kàn dùn mí jù ní tọmọ dámì tó lé lọ yìí. Ah, ọmọ mo fẹ́ kó mọ ẹ rìnrìn tó bá rìnrìn sí mi tó bẹ́ẹ̀ kí n tún gbé kúrò níbí, kí n tún lọ bẹ́ẹ̀ dáadáa. Ọmọ kí n bẹ́ẹ̀ tiẹ̀ désàlẹ̀ kí inú ẹ̀ yọ pátápátá.
Ọlọ́run ọba ló máa ṣàánú ẹ. Ṣàṣọṣe ọmọ tó fẹ́ Má kó bá ọmọ ọlọ́mọ o.
Kò sí ọkàn jàre. Kò sí ọkàn.
Má kó bá ọmọ ọlọ́mọ tó fẹ́ fẹ́ o.
A gbọ́dọ̀ yọ ẹ pátápátá.
Ìwọ ló dẹ̀ mọ̀ o. Ìwọ ló mọ̀ o. Ìwọ ló mọ̀ o. Bámi wá òróró lè gbọ́n.
Kí ni kò fún ẹ?
Òróró ni inú mọ́lẹ̀.
Yínká.
Thank you, DJ. Thank you, DJ. Thank you very much. Fantastic, ladies and gentlemen. Fantastic, ladies and gentlemen. Are you having fun? Are you enjoying yourself? That's fine. Lẹ́ẹ̀kan, ẹni pé wọ́n fún yín ní àwọn òwe kéékèèké kan, àbí? Fine. Now, ladies, let's have some fun. Tẹ́ bá mú ìwé yẹn, tẹ́ bá ṣí ìwé yẹn, ẹ́ wọ́n kọ nǹkan kan síbẹ̀. Ìwọ tó bá ṣí, tó bá groom nínú ẹ̀, that means you're dancing with a groom. Now, on the count of one, two, three, you open it up. Now let's go. One, two, three, open it up. Oh.
Eléyìí mo fẹ́ o. Mo lè sọ ogun eléyìí fún un náà. Kí ni gbogbo eléyìí sìn? Mo sọ fún un náà.
Ní pé Ìwọ ṣe farabalẹ̀, jẹ́ ká kọ́ rí lọ.
Ṣé dandan ni kò wá?
Ẹ jẹ́ ká wá ọ̀nà, ẹ jọ, ilẹ̀ ti ṣú.
Ẹ wá, ẹ wá Adébímpé.
Mo fẹ́ wá sísìn.
Ọ̀nà ẹ̀dá kò lè gbà.
Bímpé.
She look back bákan.
Báyìí.
Ẹ nàá.
Ẹ ká lọ báyìí, ẹ ká lọ báyìí jọ. Ah.
Ah. Bímpé, Bímpé o.
Má yẹ yó, má yẹ yó.
Dàpọ̀, kí ló ṣẹlẹ̀? Wá fáàmì ẹ̀kọ́ yìí náà.
Bímpé.
Jẹ́ jáde. Wo wọ́n ní kó wọṣọ, jẹ́ kó wọṣọ, kó wọṣọ. Wọṣọ ní
Bímpé.
Bímpé, kí ló ṣẹlẹ̀ gangan náà? Aṣẹ́ ìlú tó máa ṣẹlẹ̀. Ah, kó tó máa mú Dàpọ̀ pé Dàpọ̀ máa lóun ṣe mọ́, kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ gbà mí. Ṣé lóòótọ́ ni? Bímpé, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe fún Dàpọ̀? Ah, mo ti múra tán, mo ti kí n máa bọ̀ ní mo kàn gbá kọ̀ pé Dàpọ̀ lòun ò ṣe mọ́. Bímpé, báwo ló ṣe jẹ́? Bímpé, talk to me, kí ló dé?
Hello sister, kí ló dé tẹ́ wàá gbé kọ́ yín? Mo ti ń pè yín látẹ̀ẹ̀kan. Kì í ṣerú táìmù yìí ló yẹ kẹ́ ní fóònù wà lọ́wọ́ pa rádaràda kan. Ah, mo ti débi ẹ, mo ti rí i, ṣe ló ń wa ẹkún mu, bó ṣe ń fò sókè ló ń ṣán rẹ̀ mọ́lẹ̀. But all the same, Ọlọ́run máa gbàkóso, everything is under control. Kí ni tẹ́yìn bá bọ̀ lọ́dọ̀ àwọn Dàpọ̀? Kí ni Dàpọ̀ sọ pé òun rí lọ́bẹ̀ tó fi wá ruwọ́? Is that really? Ah, Dàpọ̀ kọ̀, kò ṣílẹ̀kùn fún anybody. Ok, ṣe ló ti ilẹ̀kùn mórí, ó yarí tán pátá, àsìn pátá. Ok, màá get back sí bó bá ṣe ń lọ bí màá fi tó yín létí. All right ma. Wo bí Bímpé, èyí tó dé báyìí ó ti wà nú àkọọ́lẹ̀ ni. Gbogbo ẹkún tó ń sun yìí, o ní láti stop ẹ̀. Bọ́lọ́hún ṣe kọ́ pó ṣe máa rí gan lórí dẹ̀wá wo Ọlọ́run ọba wa yìí, àtòrí ìkànṣe kan ni. Èmi ti lọ chairman wedding rí tó dẹ́ dùn tó lárinrin gan. Ìgbà tí máa padà gbọ́ report, ohun tí mo gbọ́ ni pé nígbà tí ìyàwó àtọkọ dótẹ́l fún honeymoon, bí ìyàwó ṣe wọnú bedroom láti lọ ṣáwà, kó tó dípò jáde, ọkọ ti sá lọ, ṣe lọkọ họ. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ náà nífẹ̀ẹ́ ara wọn nígbà tó ń court. After their wedding, ọkọ á fi ìyàwó ṣoògùn owó. Àmọ́rú plan tó ní lọ́kàn bọ́lọ́hún ṣe ṣe ìjẹ́ àgbà fọlọ́hún. However, nǹkan ò ń jẹ́ nǹkan ẹni kà mọ́mọ́ dá sí dáadáa. Àwọn àgbà ní sàkátà pàrà báyìí là ń sìn tọ́, títọ́ bá yí láyìí jù, ó ti lọ́wọ́ karùn-ún ni. Ẹ gbọ́, tí ò bá dẹ̀ nídìí wọ́n lóbìnrin ò kì í jẹ́ kúmólú. Kí ni tó ṣẹlẹ̀ láàrin ìwọ àti Dàpọ̀ kó tó di pé ó gbégbèsè tó gbé yìí? Ẹ̀yin lẹ mọ́ra yín, ẹ̀yin lẹ lọ Ọ̀yọ́ lẹ́dẹ̀ tọ̀yọ́ bọ̀. Kí ni tó ṣẹlẹ̀ láàrin ẹ̀yin méjèèjì? Now, má fara pamọ́ fún àwa tá a jẹ́ mọ̀lẹ́bí ẹ̀. Kí ni tó ṣẹlẹ̀ kó sọ fún wa, kó jẹ́ ká gbọ́, káwa náà lè mọ̀ gbèsè tá a máa gbé. Family wa òun ṣe family tí anybody lè tẹ̀ lójúmọ́lẹ̀. Àá fi ìyà jẹ Dàpọ̀, orí ẹ̀ àbúrú. Tó bá nílò kórí ẹ̀ gbàbọ̀dẹ̀, á jẹ́ kórí ẹ̀ gbàbọ̀dẹ̀. What rubbish! Eh?
Bímpé, sọ̀rọ̀ náà.
Dayọ̀, jẹ́ ká ríra náà.
Bàjẹ́.
Ó ti lọ́wọ́ kan àrùn náà.
Ó ní ìjẹ́, ó ní ìjẹ́. Bímpé, wọ́n máa jẹ́ kí mi náà máa ké o. Máa jẹ́ kí n máa ké o.
Sister mi, má sunkún mọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Nǹkan tó bá ṣẹlẹ̀ ní kẹ́ sọ fún mi, jọ̀ọ́. Sọ fáwọn olórí ẹbí ẹ sọ.
Dàpọ̀. Dàpọ̀. Ṣé bí wàá tiẹ̀ ṣílẹ̀kùn fún mi kó gbọ́ nǹkan tí mo fẹ́ bá ẹ sọ? Èmi mà ní Dádì Bọ́lájí.
Àbí mi ò ṣílẹ̀kùn sẹ́ ah. Ok, ẹ fẹ́ gbọ́, mo ti sọ fún yín pé mi ò ṣe wedding mọ́, mi ò ṣe wedding mọ́. So kóníkàkú lọ́lọ́ ẹ̀ náà. Ẹ jẹ́ kóníkàkú lọ́lọ́ ẹ̀, mi ò ṣe mọ́ sẹ́ ah.
Ó ṣe wedding mọ́ kẹ̀ pẹ̀lú gbogbo nǹkan tá a ti plan sílẹ̀? Dàpọ̀, má ṣe báyìí, má gbèṣù láyé.
Ẹ jẹ́ kóníkàkú lọ́lọ́ ẹ̀, mi ò ṣe mọ́ sẹ́ ah.
Ọmọ tó ti ń plan, tó ti ń ṣe everything, ọjọ́ date kọjá, ó ṣáà insist pé òun ò ṣe mọ́. Èṣù lágbára ni, kò ní gbàlà náà.
Tó bá yá yẹn máa kóra yín kúrò mbẹ̀. Tó bá yá yẹn máa kóra yín kúrò mbẹ̀. Mo ti sọ fún yín pé mi ò ṣe wedding mọ́, kóníkàkú máa lọ sẹ́ ah.
Dàpọ̀ ò ṣílẹ̀kùn fún ẹ, àbí kí ló sọ?
Kò ṣí o, kò ṣí, ẹ̀gbọ́n mi.
Ó dẹ̀ ṣúọ̀ yìí pé ó mọ̀ pé ìwọ ló wà lẹ́nu náà.
Ah, ó gbóhùn mi kétékété, but ó refuse láti ṣílẹ̀kùn bí ẹni pé kò fẹ́ rẹ́ anybody ni.
Àbúrò, ṣé kì í ṣe pé àwọn kan lọ sá pamọ́ sí kọ̀rọ̀ tó ń dáná yá mi? Ọlọ́run máa ní bàrẹ̀ ayọ̀ mi jẹ́ kẹ̀.
Àmín, àmín, àmín.
Mi ò ṣèyàwó fọ́mọ rí o. Alákọ̀ọ́kọ́ tí máa ṣe ni, òun ni gbogbo ẹ̀ tó forí ṣọpọ́n yìí. Nǹkan tó ń ṣẹlẹ̀ sọ́mọ mi, tí n bá sọ pé ó yé mi, mò ń parọ́ fún ẹni o. Mo dẹ̀ mọ ọmọ tí mo bí. Nítorí pé Dàpọ̀ kì í ṣe irú ọmọ bẹ́ẹ̀. Kì í ṣe ọmọ tó ká bá sọ pé ọmọ tó burú. Kì í ṣe ọmọ tó burú. Ó lọ sí school. Mo kọ́, ó gbẹ̀kọ́. Presently, ó níṣẹ́ gidi. Kí la fẹ́ sọ pé ó ṣẹlẹ̀? Kí ni nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ sí?
Ẹ̀gbọ́n mi, èmi ò rí bẹ́ẹ̀ ṣe rí yẹn o. I see this thing in different perspective because mo rí i pé Dàpọ̀ ní nǹkan kan nínú tó ń bá ń gbé, tó bá ń jí, tó bá ń sùn, tí ò ready láti ṣe àfẹ́ nìkan. Kíní yẹn dẹ̀ ń bá fún ẹ̀ gan, ó ń bàjà gan. So mo rò pé nǹkan tó ń ṣe Dàpọ̀ nìyẹn.
Ṣé wọ́n á máa wò mí níran ni? Because àtijẹ́ta tí kíní ti ṣẹlẹ̀, mi ò tó ẹrú tó ń pe àwọn àna mi. In fact, ojú ń tì mí láàárín àwọn ọ̀rẹ́ mi ni. Láàárín ẹbí gan, ojú ń tì mí. Ìtìjú ni, nǹkan ìtìjú ni Dàpọ̀ ṣe. Ẹ́ jọ kí ni ẹ́?
Ṣé wàá fẹ́ gbọ́ sà?
Yeah.
Ẹ fọkàn yín balẹ̀.
Ọkàn mi ò balẹ̀. Ọkàn mi ò balẹ̀ pẹ̀lú gbogbo rátiràtí rádaràda tó ń ṣẹlẹ̀ yìí.
Ẹ fọ ara yín balẹ̀.
Ọkàn mi ò lè balẹ̀.
Ẹ fi ọkàn yín balẹ̀. Ẹ mọ position yín láàárín ẹbí wa o. Ẹ dẹ̀ mọ̀ pé kò sí èèyàn kankan nínú ẹbí wa tó lè fi ọ̀rọ̀ yín ṣeré. So ẹ fi ọkàn yín balẹ̀ o. Ẹ̀yin ni dígí tá à ń wò o. Ẹ fọkàn yín balẹ̀. Mi ì fẹ́ kẹ́ ẹ ronú o. Mi ì fẹ́ kẹ́ ẹ ronú nípa ọ̀rọ̀ yìí rárá rárá. Ẹ fi èyí tó kù dá èmi àbúrò yín. That is why tèmi wà younger tí mo dẹ̀ ready láti ṣiṣẹ́ lórí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. So ẹ fi dá mi. Gbogbo bí iṣu ṣe kún, tọ̀bẹ̀ ṣe ge, gbogbo ẹ̀ ni màá ṣiṣẹ́ lé lórí o. That I can assure you. Màá rí fi ìdí kókó nǹkan tó ń ṣe Dàpọ̀, nǹkan tó ń gbénu Dàpọ̀ tí ò fẹ́ káyé mọ̀, a máa padà mọ̀ ni. Torí pé tá a bá wá rí nǹkan tó ń ṣe tán, ayọ̀ ló máa kẹ́yìn ẹ o.
Lágbára Ọlọ́run.
Ayọ̀ ló máa kẹ́yìn ẹ̀gbọ́n mi o.
Lágbára Ọlọ́run.
So ẹ má ronú.
Gbà mí kó rà mí kalẹ̀ o. Eléyìí tí n bá sọ pé mo understand ẹ̀, mo ń purọ́ fún ẹni.
Sí wàhálà sà.
Jọ.
Ẹ fọkàn yín balẹ̀ sà.
Báwo wá ni? Ẹ jókòó.
Ha, ènìyàn.
Ọmọ ènìyàn, ọmọ ènìyàn lè lálejò, tẹ́ bá ráyé ẹ sáfáyé, ọmọ aráyé ṣòro.
Ẹ̀rù ayé bà mí, ayé ni tó mọ́, kí ló dé?
Ẹ̀yin ọ̀rẹ́, tá a bá rí ejò, tá a rí ọmọ ènìyàn, ká fi ejò lẹ̀ kó máa lọ lálàáfíà o, ká wá mú gbóngbó báyìí, ká fọ́ mọ́mọ ènìyàn lórí. Ah! Táyọ̀, ó ṣe ìtàn ènìyàn àbìdí yànyàn.
Ẹ wo, ẹ dúró, ọ̀rọ̀ yín ò fẹ́ yé mi mọ́ o. Ṣé nǹkan tẹ́ ń sọ fún mi sì ni pé gbogbo nǹkan tẹ́ ń sọ látàárọ̀, òwe tẹ́ ń pa àti àṣàmọ̀ tẹ́ ń pa, èmi lẹ̀ ń bá wí? Mi ò get o. Ṣé mi lẹ̀ ń bá wí? Kí ni tèmi náà tó wà lẹ́yìn?
Sórí tí bá bú ẹ mọ́bi tó wà yẹn, tí bá fọ́ ẹ ní etí, wàá máa wá àkọ́ tí ò sọnù kiri. Ah ah, kí ló dé? Àtìgbà tó ti rí vision olórí burúkú tó lórí sí ọmọ ọlọ́mọ, mo ti mọ̀ pé ó máa ṣe nǹkan sọ́mọ yẹn.
No, ah, why are you thinking like this?
Shush your mouth, shush wa ná. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ṣé wọn ò ṣẹ̀yàn ni wọ́n ṣẹ̀ ẹ́ ni? Tá bá tiẹ̀ ṣẹ̀yàn, tá bá bẹ̀, ó yẹ kó dáríjì wá náà.
Àbí?
Ṣó dẹ̀ mo dẹ̀ mọ reason tó fi ṣe nǹkan tó ṣe fọ́mọ yẹn.
Kò ga, babes. Bọ́bọ́ yóò lè fẹ́ Táyọ̀ náà. Àjọ mọ̀ ni, ṣé wọn pé Táyọ̀ lọ́bùn? No, ẹ mọ̀ pé ó lọ́bùn náà. Ṣé ìwọ tó mọ nǹkan tí yàn ń wọ̀ lọ́tún tó ń wọ̀ lọ́sì níjọ́ ó lọ kí boyfriend yẹ, o ò mọ aṣọ tó yẹ kó wọ̀, o ò mọ bó ṣe ń package. No, it's not is ṣé òun tó bá wá kí mi, mo tún máa ní à babe, after, jẹ́ kí n sọ̀rọ̀, after gbogbo wàhálà àti ṣe látàárọ̀, wẹ̀ aná tuntun mọ́ wọn, pa AC, lo heater, omi gbóná lo, o máa nínú owó ò lè lo. How you wan take expect that kind guy make he marry that kind person? Kò kí ń lo perfume, kò ń lo roll-on, kò ń lo, you know she doesn't smell nice even to me as obìnrin. Ṣòkòtò yẹn light gan, má yẹ kó yà. Ṣé mo ó máa ó kò ní lò ó. Èmi as obìnrin mo tún máa sọ fún pé à babe, àwọn panties mọ́ mi, omi màmá jọ ẹ̀. Panties different colours, àwọn bra wà jẹ́ pé you know when you want to show, you need to show off. Ṣé mo pé bèbí Táyọ̀ mi ò ṣeré bọ̀, ojú ẹ̀ ní nàmí ṣàpárọ̀ òun rèé, ó máa ń wọ bra ọjọ́ 3, 4.
Ṣé nǹkan máa ṣe yín?
Ó ti lo 5 days rí lọ 5 days lọ́dọ̀ mi, jẹ́ pé the same bra ló ń lò. Irú èmi ń sìn Dàpọ̀ mọ́ mi, set ni wọ́n máa rà, òun gan máa rà fún mi. He knows I don't joke with perfumes, I don't joke with spray, I don't joke with, bó jẹ́ ẹ̀gbọ́n mi gan ni Túnjí tó ń fẹ́ ọmọ àgọ́ advice make you no marry am because she.
Ìpè so èmi ló sọ àdúrà ọ̀rọ̀ ẹ̀ sí.
No, kò mí ìnẹ̀ bẹ́ẹ̀. No, no, calm down. Nǹkan tó.
Kí ló mi ṣé ìbọn nǹkan tó ń sọ ni?
No, ah, irọ́, slip of tongue lásán.
Kò mí ìnẹ̀.
Jọ má
Kò mí ìnẹ̀. Ó ṣeré ni. Èmi Bímpé lẹ́nu ẹ̀ sí mi.
Ọmọ bẹ́ẹ̀ bó ní láti máa censor word ẹ o.
Excuse
Ah! Ah ah.
But
Àbọ̀ shut up! Ah!
Kí ni mo ṣe tí mo fi deserve gbogbo ilé ìwọ lọ? Why?
Táyọ̀, kí ló ń ṣe é tó ń sunkún báyìí? Ìjọ má bínú. Ṣé nítorí pé Túnjí fi ẹ́ lẹ̀ ló ṣe wá jókòó mi báyìí ló ń wá ẹkú mu báyìí? Ṣèbí tọkọ bá da ni ọkọ náà la máa ń fẹ́. Ó ní gbogbo ilé, ó ní láti move on pẹ̀lú life ẹ̀ náà. Tó bá wá jókòó tó wá fẹ́ kún parẹ́ jọ, báwo ni ọkùnrin mi ṣe lè rí ẹ tó máa tún fẹ́ ẹ? Jọ dá mi lóhùn.
Kẹ́mi, ó ṣètò wípé boyfriend mi disappoint mi. Ó ní mo ṣe ń ké, àbí torí ẹ̀ ni mo ṣe ń ronú.
Kí ló wá ṣẹlẹ̀? Kí ló tún dé?
Ah, Bímpé, ṣé wo sí mẹ́gbà tí Bímpé embarrass mi ni? Ṣé orí Bímpé ṣe sọ̀rọ̀ sí mi ni? Bímpé sọ fún mi pé èmi ò ní dọ̀tí. Bímpé lèmi dọ̀tí lára àwọn èèyàn. Kí ni mo ṣe fún? Ṣé torí pé máa ń bèrè lọ́wọ́ ẹlẹ́kọ̀ọ́kan kókó yá mi bag, bóyá mo fẹ́ jáde àbẹ́rẹ́tẹ̀ ló ṣe wò pé kókó kó máa ṣe bó ṣe wù fún mi? Ọ̀nà ó ti pọ̀ jù náà, kò dáa. Tí bá dáríjì Bímpé, ẹlẹ́dàá mi ò ní dáríjì láéláé.
Táyọ̀, kò lè tó gbogbo ilé ìnà. Gbogbo aláṣà mọ bí Bímpé ṣe máa ń sọ̀rọ̀. Kò mọ bọ́yé ń sọ̀rọ̀ rárá. Bọ́rọ̀ bá ṣe ń gbénú ẹ̀ ló ṣe máa ń là kalẹ̀. Bọ́rọ̀ bá ṣe ń gbénú ẹ̀ ló ṣe máa ń sọ. Kò lè tó gbogbo ilé ìnà.
Kò lè tó gbogbo ilé àbí? Ṣé wọ́n lè gbà nǹkan tó sọ yẹn? Ṣé ó lè sọ̀rọ̀ kó má yẹn sẹ́ kó má sọ̀rọ̀?
Ẹ mo mọ̀, ó ṣáà ti bẹ̀, ó dẹ̀ ní láti dáríjì kó dẹ̀ gbàgbé ẹ̀ kí yẹn tán bẹ́ẹ̀ náà.
Ó ti bẹ̀ mí àbí?
Ó sì bẹ́ẹ̀ náà.
Ó yẹ kí n ti gbàgbé àbí?
Bẹ́ẹ̀ ni.
Ok, mo ti gbọ́, mo ti gbàgbé.
Jọ má bínú. Èmi wá tún bẹ̀ lọ on her behalf nísìnyí, ó yá, má bínú.
Mo ti gbọ́ sẹ̀. Mo ní kí n gbàgbé ni, mo ti gbọ́.
Ó sure.
Mo ti gbọ́.
Ọmọ́táyọ̀ kò lè. Ah! Èèyàn!
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, no, please don't think like that. Ẹ wo bí nǹkan tẹ́ ń sọ yóò rí bẹ́ẹ̀. Mi lè máa ṣe ọ̀rẹ́ mi lẹ́nu tẹ́ ń sọ ẹbí pé best friend mi now. Best friend mi ni, mi lè ṣe ká fún un. Ah, nǹkan tó ń sọ yóò rí bẹ́ẹ̀ now. Try to understand me.
Best friend òṣìwò tíbi tá a bá ti ẹ̀bẹ̀ yẹn ó máa gbọ́. Ah, tó bá ti di pé ọ̀rọ̀ rẹ kẹ́ máa ṣera yín báyìí ni, my sister, di ọ̀rẹ́ ẹ̀ mú mi ò ṣọ̀rẹ́ mọ́.
Bóyá kò delete number mi lórí fóònù ẹ̀.
Why all this now? Why all this? You guys should stop this now. Eh, me, ìkà báwo?
Pẹ̀lẹ́ o.
Ah, mọ́mí, ẹ káàsán ma.
Bá mi pé Ọmọ́táyọ̀ bọ́ta pé mo fẹ́ rí.
Ah, Ọmọ́táyọ̀, ó mà ti tó bí 3 or 4 days tá a ti rí Ọmọ́táyọ̀ ní last ma.
Bó ṣe máa ń rí náà nìyẹn. Àṣebàjẹ́ kankan kò kì í nísinmi. Àbó ti gbọ́ pé ọmọ orí odó rí ìsinmi rí ni. Wá, mo fẹ́ rán ẹ sílẹ̀ fún Ọmọ́táyọ̀. Tó bá dé, sọ fún pé mo rí iṣẹ́ ọwọ́ ẹ o. Pé ó ti succeed láti lé ọmọ mi kúrò nílé ọkọ. Ọlọ́run gbà fún bẹ́ẹ̀ ni o. Àmọ́ mo fẹ́ kó sọ fún wípé nǹkan kan lábẹ́ ọ̀run kò gbọ́dọ̀ ṣe ọmọ mi. Tẹ́lẹ̀ tí bá ṣe ọmọ mi, àwọn tó ní gan wá bá sunkún. Ṣọgbọ́n mi, ó máa rìn wọjà ni. Kí ló dé? Mo bẹ́ẹ̀ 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 ṣé ó fẹ́ sọ̀rọ̀ àìdánlọ́wọ́ ni? Sọ fún o, ṣiṣẹ́ ṣiṣẹ́ tó bẹ̀rẹ̀ tó fi bá yẹ ẹ̀sùn, ó máa ṣiṣẹ́ ni tí ó bá fi ọmọ mi sílẹ̀.
Mọ́mí, ẹ má bínú.
Ẹ èmi kọ́ ni kò bẹ̀, òun ni kò lọ bẹ̀, má bẹ̀ mí lẹ́bẹ̀ òṣì. Ṣọgbọ́n.
Ẹ má bínú, tó bá ti dé mo máa jíṣẹ́ fún un. Ẹ ṣé ma, ó dà ọ̀ ma.
Ìwọ àtọkọ ẹ, ẹ kàn fi gbogbo ayé sínú òkùnkùn. Tá bá ti bí kò ní sọ̀rọ̀, tá bá bí ìwọ náà ò ní sọ̀rọ̀. Ẹ sọ nǹkan tó ṣẹlẹ̀ àbí I really understand yín now. Ẹ ṣé bọ́n ṣe ń mú ọ̀rọ̀ wedding lẹ́yìn ṣe mú tiyín yìí? Ọ̀rọ̀ kì í tóbi jù ká fọ̀bẹ bù náà. Ẹ sọ nǹkan tó ṣe yín síta.
Ìyàwó mi, olólùfẹ́ mi, ọ̀rẹ́ mi, aláyọ̀ mi, I will love you.
O máa ní láti wọ studio kó lọ kọrin. I'll take you to studio, go and sing.
Okay. Surprise, surprise, surprise.
Not again.
Yes. I'm a surprise ẹ ní gbogbo ìgbà.
So what do you have?
Close your eyes.
Should I open?
No.
What do you have for me?
All right.
Should I open?
Open. Open.
Wow. Hey, MK. Thank you. I love you.
O need láti máa dúpẹ́ lọ́wọ́ mi. Sórí eléyìí, symbol ni o. Ó wà fún wípé ìgbàkigbà tí o bá ti miss mi, tí mi ò bá ti sí nítòsí, ṣáà máa wo aago yìí kó máa fi represent mi.
Do you know what? I went to the store last week. I wanted to buy this particular wristwatch, but oh, it's expensive. Thank you. I love you.
But wọ́n wá expensive jẹ́lé lọ.
Come here.
Mm.
Dapo. Dapo. God. What have I done? Kí ni mo ṣe? What have I done to deserve this? Babe, I loved him.
Okay.
Kò yé mi, I don't know.
Káàbọ̀, my dear.
Sister mi, kí ló ṣẹlẹ̀? Kí ló dé tẹ̀ ń ṣe nǹkan báyìí fúnra yín? Orí ìrònú ilẹ̀ tún ṣì wà. Ẹ wò ó, tí nǹkan bá ń ṣèyàn, èèyàn máa fi ń lọ ẹnìkejì ẹ̀ ni o. Téèyàn bá fi lọ yàn, àfàìmọ̀ kó má jẹ́ ìrònú yẹn ló máa pààyàn. Ọmọdé ara yín dẹ̀ nìyín. Òun lélẹ̀ ní ìsìn, ẹ ti bọ́rọ̀ yín débi tá a ti ń lọ bá yín rògùn chemist. Wọ́n ti ní tóògùn yẹn ò bá ṣiṣẹ́ within 3 days, kẹ́ ẹ gba hospital lọ. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi bá wọn sọ̀rọ̀.
Tí n bá sọ̀rọ̀, ìgbà tó dẹ̀ sọ̀rọ̀ ńkọ́, ó jẹ́ máa rọra kó má fi ìrònú pa ara ẹ̀. Nǹkan tó bá ń ṣe ẹ́ kó sọ síta.
Àǹtí mi, pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ kalẹ̀ yìí, ẹ̀yin náà lẹ́bi tiyín.
Ìdẹ̀ra.
Màá.
Èmi lẹ́bi?
Bẹ́ẹ̀ ni mà.
So ìwọ tí ń jọ ìwọ̀n láti máa sọ̀sọ̀kúsọ pé ẹ̀bi mi ni. Jọ̀bọ́ ló ṣe jẹ́bi mi.
Àǹtí mi, tá a bá porí ajá, a máa porí ìkòkò tá a fi ṣe. Ṣé bọ́mọ yín ni? Ṣé bẹ́ẹ̀ yín lẹ bí?
Ṣé mo sọ pé kì í ṣe ọmọ mi ni? Wá Ìdẹ̀ra, tẹ́ etí ẹ̀ kó gbọ́ nǹkan tí mo fẹ́ sọ. Lọ́jọ́ kìíní àná, mo lálàá tó bà mí lẹ́rù. Mo lè pe pásítọ̀, mo ṣàlàyé fún pásítọ̀. Ẹ jẹ̀bi tí gbogbo yín blame mi, tẹ́ ń blame mi. Ó rí pé mi ò lẹ́bi kankan. Èmi ni mo ṣáà bí, mi ò lè máa ro láburú sí i.
Ẹ àmọ́ àǹtí mi, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, kí la lè ṣe sí báyìí?
Kò yé mi o. Èmi gan mọ nǹkan tá a lè ṣe o. Mo ti rò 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 rò. Àbí kí la lè ṣe náà? Ó yá mi lọ́gbọ́n ọmọdé. Màá tún pe pásítọ̀. Wọ́n á tún bá mi fẹ̀mí darí. Tí bá ló yé mi.
Egungun tó lé nìyẹn ní kó dúró. Àfà ìdúró òkú wá di méjìlá gbá mi. Egungun tó
Báwo ni? Ó máa ṣeun. Mo pè ẹ́, ó dẹ̀ jẹ́ mi hò. Ọlọ́run àmọ́ bá mi pọ́n wọn náà lé.
Àmín, àmín.
Ṣé ọkọ mi.
Ó ń pè ní ló ń ṣọlá.
Òótọ́ ni orí yẹn sọ. Òkìkí, jọ̀ọ́ má bínú pé mo fẹ́ gba àsìkò ẹ. Nítorí mo ti rò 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 títí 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 tí mi ò rí bí rò ó sí. Àwọn ò dẹ̀ mọ̀ pé ìwọ ni best friend di Dàpọ̀. Mo sọ pé kí n pè ẹ́, pé kí n tiẹ̀ béèrè lọ́wọ́ ẹ. Kí la fẹ́ ṣe lórí ọ̀rọ̀ ọ̀rẹ́ rẹ Dàpọ̀ àti ọmọ mi? Ṣé bá ṣe máa máa wò wọ́n ràn lélẹ̀? Ojoojúmọ́ ni condition ọmọ mi worst sí i. Kó tiẹ̀ jọ kó ṣàánú mi, kó gbé aago mi kí n rí bá sọ̀rọ̀. Jọ ràn mí lọ́wọ́.
Ṣẹ́rí ma, inú Dàpọ̀ ń ru lọ́wọ́lọ́wọ́ gidi ni. Ṣé gbogbo ọ̀rọ̀ tí mo ń bá sọ, bó ṣe ń gba etí ọ̀tún wọlé ló ń gba tòsì jáde mà. Bẹ́ẹ̀ ni mà.
Òkìkí, gẹ́gẹ́ bí best friend Dàpọ̀, kí ni ìwọ rò wípé a lè ṣe? Torí mi ò fẹ́ fojú sunkún ọmọ. Kó ṣàánú mi, kó tiẹ̀ yọjú sọmọ mi, bí àtọmọ mi bá rí nǹkan tó ń ṣe, ó máa better, ara ẹ̀ máa balẹ̀. Ṣàánú mi, ó dé jọ.
Ma, ẹ jókòó.
Kí jókòó.
Bẹ́ẹ̀ni, ẹ jókòó. Ẹ jókòó. Ọlọ́run á bá wa yanjú ẹ, ẹ jókòó. Ṣé rí lákọ̀ọ́kọ́, ẹ ní fojú sunkún ọmọ.
Ah, àmín o.
Ṣé rí, mo ní idea kan.
Jẹ́ ń gbọ́.
Ó ní wípé family kìíní, ìyẹn family tọ̀dọ̀ yín mà. Àti family táwọn Dàpọ̀ kó jókòó, kó ṣe meeting. Cause gbogbo nǹkan táwa ń bá Dàpọ̀ sọ kò gbọ́ o. Gbogbo ọ̀rọ̀ yìí ń sìn, ó ń rújú ni, èṣù ni. But tó bá jọ sọ̀rọ̀, mo believe pé solution máa wà.
Ó máa ṣe ọkọ mi. Èmi ò dẹ̀ ró lọ́bẹ̀ tẹ́lẹ̀ o. Kí family tiwa kó jókòó, kí tọ̀dọ̀ wọn náà jókòó. Èmi rò pé tí n bá ń bá Dàpọ̀ sọ̀rọ̀ one on one, pé ó máa níyànjú ni tẹ́lẹ̀. Àmọ́ suggestion eléyìí tó gbé wá ń sìn, màá tún gbìyànjú ẹ̀ wò. Ọlọ́run á kúkú gbà fún mi.
Àmín, àmín.
Mo ṣe ọkọ mi.
Ọlọ́run á bá yanjú náà.
Àmín.
So kémi wá máa lọ lókù báyìí.
Ah, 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 ah. Bó ló ń kánjú lọ? Ó wá nu ilé mi, ó wá ní jẹ òní mu.
Trust you, ma.
Alright, jẹ́ kí n lọ sóúnjẹ fún ẹ. Mo mọ nǹkan tó máa ń jẹ. O ṣe ọkọ mi, mo ń bọ̀.
Yes, ma.
Ìyàwó tiẹ̀ náà ńkọ́?
Ẹ o náà wà tí n bá rí wine ma. Akin, Akin, jẹ́ ká jọ sowọ́pọ̀, ká jọ sowọ́pọ̀ ká bá sọ. Nǹkan tèmi ń sọ lélẹ̀ jẹ́ kó yé ẹ. Mọ́mì gẹ̀ yìí, tó bá rí bí wọ́n ṣe ń disturb mi, tó bá rí inú ìpayín keke tọmọ yìí wà, tọmọdé yìí wà, jẹ́ ká jọ sowọ́pọ̀ ká bá Dàpọ̀ sọ̀rọ̀. Ìbínú tó ń bí yìí ò dà kankan o. Kò sí nǹkan tá a rí lábẹ́ ọ̀run. Àríro eléyìí dẹ̀ tún lélẹ̀, àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Jẹ́ ká bá sọ̀rọ̀.
Ṣé bó ló wà lẹ́gbẹ̀ẹ́ bàbá sọ?
Máa bá sọ náà, kí ni kí n máa bá sọ? Ah ah, ìwọ ọmọ kan tó ṣẹlẹ̀. Ooo, kó mú yẹ kó mú kú ọ. Ah ah, lọ́wọ́ lọ́ ti ṣá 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 ṣé bó ṣojú ẹ̀? Èmi máa da petrol sí ni mi lè sọ. Ah, ojú òkà máa fi wúra wa.
Dàpọ̀, gbọ́ tèmi. Akin fẹ́ bá ẹ̀ láyé jẹ́.
Pẹ̀lẹ́.
Ó fẹ́ bá ayé ẹ̀ jẹ́ ni. Máa mọ̀ ọ̀rẹ́ tó máa bá rìn. Irú èmi lọ̀rẹ́ ẹ̀. Òun ò ń ṣọ̀rẹ́ gidi o.
Gbọ́ mi dáadáa. Dúró náà jọ, máa bínú. Kí ni nǹkan tí wọ́n bọ̀bọ̀ yẹn expect? So expect wípé ọmọbìnrin tí ẹ̀yin ọ̀rẹ́ mi ti rí ìhòòhò ẹ̀.
Ó ní èmi ò wó bẹ.
tí ẹ ti Ok, tẹ́ ti rí ibi tí àwọn èèyàn ti ń.
Ó wà ń bẹ̀.
Àríru eléyìí.
Ojú ẹ.
A fi ń dẹ́rù pọ̀ lọ́rọ̀ ni.
Ṣé ẹlẹgbẹ́ tó wọ̀ ló wọ pra fún
Ó máa yà ẹ́ dúró lọ́ka lè wá sọ̀tọ̀ já sọ̀tọ̀ já sọ̀tọ̀. Mo ti kàn tó jù mọ́ ẹ. Ó kò tí ó girlfriend ọ̀rẹ́.
Mi ò rí o, mo gbójú o, mo gbójú mi sẹ́gbẹ̀ẹ́.
Ṣé pé?
Mo gbójú mi sẹ́gbẹ̀ẹ́.
Ṣé pé? Ìwọ fi ojú ẹ méjì búra wípé ò rí nǹkan.
Mo ò rí anything.
Ó rí.
Èpè mo ṣe máa ṣépè.
Ó rí.
Èmi ò ń ṣépè, à ń ṣépè lè wá, mi ò rí.
No problem, èmi ò fẹ́ ṣá. Tó bá fẹ́ òsì àlùfáà ṣọ́ àfẹ́ láti bá sọ̀rọ̀.
Ẹ mo ń sọ tèmi o, mo ń sọ tèmi o.
Tiẹ̀ dúró, ẹ lọ fẹ́ ọmọ yẹn.
Ok, ọ̀rẹ́ tí MC kò fẹ́ sílé àbí?
Fẹ́, kò sí nǹkan tí ò ṣẹlẹ̀ rí lábẹ́ ọ̀run.
Bá ti travel, wà á máa ké mi nílé.
Tí ẹ lè fẹ́ rí tèmi.
Èmi ò mọ̀ kí ló ṣẹlẹ̀ tó bá máa fẹ́ lọ bá nà ó, má jẹ́ kí n bẹ fi gbé sílé fi yẹn lẹ̀.
Ọ̀rọ̀ tiẹ̀ ló máa gbọ́.
Ọ̀gbẹ́ni
Tiẹ̀ ló máa gbọ́. Tiẹ̀ ló máa gbọ́.
Mọ nǹkan tó máa mú.
Ohun tó dán kọ́ ní wúrà. Èyí bàjẹ́ èyí ò jẹ́ lẹ́yìn ń bá ká. Ìgbẹ̀yìn á dùn, ìgbẹ̀yìn á sọ̀rọ̀, ìgbẹ̀yìn á.
Kó jókòó ma.
Ṣé ọkọ mi?
Ẹ daddy attend sí nǹkan kan lókè.
Okay.
Ṣé ẹ máa kí n sáàbẹ̀ yín lónìí?
Ah, no, mo wà okay. Wà lọ, ṣó bá mi gbúròó Dàpọ̀?
Ìyá wa.
Bàbá mi o.
Àná mi o.
Ẹ ra sà.
Ẹ máa wọlé.
Ẹ pẹ̀lẹ́ sà.
Yes ma. Ẹ pẹ̀lẹ́ ma.
Yes sà. Bàbá mi, ṣé àná yín ṣì ní mi ṣá?
Àná mi ní. Ẹ wò ẹ, ọ̀rọ̀ yín ti yé mi. Ibi tẹ́ ti fẹ́ máa mọ́rọ̀ yẹn, ó yé mi. Ibi tẹ́ dẹ̀ fẹ́ máa gbọ́rọ̀ gbà yẹn, ó yé mi bákan náà. Ẹ ṣe rí àwọn ọmọdé ló fẹ́ yà tara wọn, but mo mọ̀ pé lágbára Ọlọ́run, Ọlọ́run máa kọ́ wa mọ̀ ṣe. Ṣe ti gbọ́?
Well, wọ́n ní ọ̀rẹ́ ń jọ̀rẹ́, ọ̀rà ń jọ̀rà, la kì í dúpẹ́ mú ta ọmọ. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò tí ì fi taratara yé mi. Ibi tọ́mọ yín dúró sí gan-an kò tí ì farahàn sí mi. Ṣé ó sì fẹ́ fẹ́ ọmọ mi ni àbí kò fẹ́? Nítorí látìgbà tí gbogbo ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀, kò sọ há, kò sọ ho. Ìyẹn gangan ló jẹ́ ìbànújẹ́ ọkàn fún mi.
Ṣe rí ibi tẹ́ mẹ́nu lọ yẹn, bẹ́ẹ̀ gan-an ló ṣe ń rí lọ́kàn tèmi. Ẹ tí n bá sọ fún yín pé ibi tí ọmọ mi dúró sí gangan, ipò yé mi, mò ń tàn yín ni o. But ẹ ṣáà ṣe sùúrù. Mo mọ nǹkan tí màá ṣe sórí ọ̀rọ̀ yìí sẹ́, but mo mọ̀ pé Ọlọ́run máa gbàkóso. Ẹ nítorí pé àgbàlagbà ni mí. Èmi mọ nǹkan tí màá ṣe sí. Mo fẹ́ kẹ́ ẹ fọkàn yín balẹ̀.
Bàbá mi, báwo gan-an lẹ ṣe fẹ́ mọ nǹkan tẹ́ máa ṣe sí nígbà tẹ́ ẹ̀ mọ nǹkan kan tó fa gbogbo nǹkan tó ṣẹlẹ̀, àbí ẹ̀ mọ nǹkan kan pa ẹ̀ ni?
Mi ò mọ̀.
At least ó yẹ kí ọmọ yín ti lè pè yín kó ṣàlàyé fún yín pé nǹkan báyìí ni mo rí o tí mo fi sọ pé mi ò fẹ́ Bímpé mọ́ o. Nítorí Bímpé tó jẹ́ ọmọ tèmi kò sọ nǹkan kan fún mi. Látìgbà tí ọ̀rọ̀ yìí dẹ̀ ti ṣẹlẹ̀, ọmọ mi ò máa gẹ́ ẹ̀tara ẹ̀. Mo dẹ̀ mọ ọmọ tí mo bí. Ẹ ṣàánú mi, ẹ jẹ́ bá mi bèèrè lọ́wọ́ Dàpọ̀ pé kí ni gan-an lórí lọ́bẹ̀ tó fi wàrú ọwọ́. Ẹ bá mi bèèrè lọ́wọ́ ẹ̀ torí kò tójú sùn mí. Ìtìjú gan ló jẹ́ Fèmí náà nígboro. Àá ta ti mọ́jọ́ ìgbéyàwó, ta fi lé pọtí, ta fi fọ̀nà rókà. Lọ́kọ ìyàwó wa sọ pé ẹ pò ń ṣe mọ́.
Ẹ Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. Ẹ jẹ́ ká ṣe sùúrù lórí ọ̀rọ̀ yìí. Ṣe ti gbọ́? Ṣe rí ìyá wa, àwọn ẹbí tèmi gan jẹ́ ń gbádùn.
Àwọn ọ̀rẹ́ mi ò jẹ́ ń gbádùn because nǹkan tí Dàpọ̀ ṣe, ah, gbogbo èèyàn náà ló jọ lójú.
Jọ mí lójú gan-an.
But ẹ jẹ́ ká kún fàdúrà. Ọlọ́run á kúkú bá wa wọ́ wálé. Ẹ ti gbọ́, ẹ jẹ́ ká kún fàdúrà. Ọlọ́run á ṣe àtúnṣe láàárín yẹn. Ẹ ti gbọ́, ẹ fọkàn yín balẹ̀.
Ẹ wo bàbá mi, tẹ bàbá mi rí Dàpọ̀, torí mo ti pagọ́ ẹ̀ títí títí tí ò gbé o.
Bẹ́ẹ̀ lèmi náà ṣe.
Tẹ bàbá mi bá sọ̀rọ̀, ẹ jẹ́ kí èmi gbọ́ nǹkan tó sọ. Tó bá lóun fẹ́ ọmọ mi ni fine, tó bá dẹ̀ lóun ò ṣe mọ́,
Ó tẹ̀ máa ṣe ni.
á gbà fọlọ́run náà ni.
Ó máa ṣe, ó máa ṣe. Ok ma. Ẹ ṣé gan-an.
O ṣeun.
Ẹ ṣé o, ẹ ṣé o. Yeah. Màá pè yín. Ẹ ti gbọ́. Sórí nǹkan tẹ́gbọ́n ẹ ṣe. Ṣó fẹ́ kí n lóko èèyàn lọ́rùn ni? Because ọ̀rọ̀ ò yé mi. Òun ló wà ń bẹ̀ yẹn, àrí bá sọ̀rọ̀. Kò gbé nọ́mbà, àmọ́ ibi tó lọ. Mo dẹ̀ mọ̀ pé ìwọ àti ẹ̀ bí ìgbín fà ìkara wọn àtẹ̀lé ni. O ò lè sọ fún mi pé o ò mọ ibi tí Dàpọ̀ wà.
Daddy, kí lẹ tún sọ yìí? Mo ti ń pè wọ́n, àwọn náà gbé kọ́ ọ. Mi ì mọ ibi tí wọ́n wà. Tí bá ṣàmọ ibi tí wọ́n wà, màá sọ fún yín. Obìnrin ṣáà lèmi náà. Kò possible kí n mọ ibi tí wọ́n wà kí n má sọ fún yín, Daddy. Ṣé màá wá máa jẹ́ ká máa ṣe wàhálà nítorí wọn ni? Ẹ́ àánú Sister Bímpé ń ṣe mí gan. Mi ì dẹ̀ mọ ibi táwọn náà wà. Á lè sọ pé ibi báyìí ni wọ́n wà pàtó.
Wo mọ ibi tó wà. It's okay o. It's okay. Orí ẹni ẹlẹ́ni kò lè sùn, kò lè wo. Ṣó fẹ́ fẹ́ ẹni ẹlẹ́ni lápá tension ni? Mo béèrè ni. Nítorí tó bá rí sọ fún, kì í ṣọmọdé, kì í ṣe pé máa yẹ gbà tì. Kó jẹ́ ká mọ ibi tóun lọ, kó jẹ́ ká mọ kókó. Ọkọ ọkọ tèmi náà lè balẹ̀, àbí èwo ní gbogbo kátikàti yìí nà. Nǹkan tó ṣe ó ti wá, ó ti lọ. Bọ̀ kó jẹ́ ká róhun, ká mọ bí nǹkan tá fẹ́ face.
Kò sí problem, Daddy. Tí bá ti get in touch pẹ̀lú wọn, máa jẹ́ kẹ́ mọ̀.
Okay. Ọlọ́run á bá wa wọ̀ wá. Because eléyìí tójú sí mi. Ah! Dàpọ̀.
Jesus Christ.
Dàpọ̀.
Mo sọ fún yín náà. Wà ní bọ̀bọ̀ yìí.
So nǹkan tẹ̀ ń bò mọ́ra látijọ́ ọjọ́ yìí ni. Ṣé o mọ̀ pé ìwọ ló fi ọmọbìnrin yẹn sí situation tó wà yẹn? Tó bá sọ pé wò fẹ́. Ẹ́ look here. Nígbà tó mọ̀ pé ìyàwó ẹ ń bọ̀ lọ́nà, èwo ni tiwọ́ àtàwọn ọ̀rẹ́ ẹ tẹ́tí ó ṣẹ̀ lọ organize bar chief? Ẹ dẹ̀ tún wá organize bar chief nìyẹn, ẹ tún ṣe ló ní kóróbójó. Àwọn ọ̀rẹ́ ẹ ṣẹ̀ wá lọ organize obìnrin àyìnrín òyìnbó pupa dúdú fair in complexion àfin. Wọ́n wá kọlù ẹ láyà. Ìwọ náà wá bọ́ sáàárín wọn. Ẹ̀ ń jó ẹnu gbẹ. Ẹ́ àbí ẹ̀ ń jó ẹnu gbẹ. Ó bẹ̀rẹ̀ sí ní tẹwájú, òun tẹ̀yìn, òun gba wájú, òun gbẹ̀yìn, òun gbẹ̀gbẹ̀. Ẹ́ òun wọlé, òun jáde. Ó wá sọ fún mi pé ẹ ò lè ṣe, ò lè ṣe kí ni?
Ah, Daddy, ẹni blame ẹ̀gbọ́n mi náà. Ó wà lára àwọn fun tó gbọ́dọ̀ ṣẹlẹ̀ ní bar chief.
Àbórí títí ẹjọ́ pass tí ò bá sí pé mo jìnnà sí ẹ, mi ò bá fi ọwọ́ sí mi, ì bá fi sún ẹ lẹ́nu. Oníranù, ṣé bóbìnrin nìwọ náà? Ah, ó kù díẹ̀ fún ẹ, ó kù díẹ̀ fún ẹ. Àwọn àṣà òṣì tán máa ń dá nìyẹn. Fọ́ọ̀n ni. Kí ni Yorùbá fọ́ọ̀nù o? Mo béèrè. Kí ni Yorùbá fọ́ọ̀nù? Ìranù, àbàṣà, ṣìnà, àgbèrè. Ẹ òun náà ń pè ní fọ́ọ̀nù. Ṣé nítorí ẹ̀ ni wọ́n ṣe sọ pé o ò lè fẹ́ ọmọbìnrin yẹn?
Ah, Daddy, ẹ̀yin náà kó náà, ṣé mo máa fẹ́ pẹ̀lú gbogbo pálapàla yìí ni? Pé mi lè fẹ́ pẹ̀lú gbogbo àbàṣà ìranu tó ṣẹlẹ̀ yẹn náà.
Ó máa fẹ́ pẹ̀lú àbàṣà yẹn ni o. Look here, wojú mi dáadáa. Tó o bá mọ̀ pé èmi ni mo bí ẹ, ó máa fi ọmọbìnrin yẹn pẹ̀lú gbogbo àléébù ẹ̀.
Ah, Daddy, ẹ má lọ síbẹ̀ sá. Mo ti mọ̀ pé nǹkan tẹ́ fẹ́ sọ nìyẹn. Ẹ má bínú sá, mi gbóyún lẹ́nu o. Ẹ jọ̀ọ́ tó lọ́wọ́ sá. Ah, ẹ má tí màá lọ sọ pé tó bá yẹ pé mi mo bí ẹ, tó bá yẹ pé mi bàbá ẹ, ẹ má lo veto power yẹn. Ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́ tó lọ́wọ́ sá. Ṣe rí lórí eléyìí, mi lè fẹ́ pẹ̀lú àbàṣà tó ṣẹlẹ̀ yìí sá. Àbàṣà ìranù ni. Ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́ tó lọ́wọ́ sá. Tí ó jẹ́ wípé ṣojú mi ni àwọn àárọ̀.
Ẹ tẹ̀ dúró. Ta ló ń sọ̀rọ̀ tó ń gbé mi lẹ́nu?
Ẹ má bínú sá, kò lè possible ni.
Ó possible kí ni o pọ̀?
Daddy, ẹ jọ̀ọ́.
Kò ṣe ní possible, kí ló ṣẹlẹ̀ tí ò ṣẹlẹ̀ rí?
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ tí ò ṣẹlẹ̀ rí?
Ẹ̀gbọ́n, ẹ ní sùúrù, ẹ take it easy.
Ah!
Ẹ Dàpọ̀, ìwọ ni mo ní bá sọ̀rọ̀. Àríro eléyìí, my brother, àfi dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Bí gbogbo ilé ayé yìí ṣe tó, tá a bá wò fèrèfèrè, kò sí ohun tuntun kan mọ́ tí ò ṣẹlẹ̀ rí. Irú ọmọbìnrin tó fà á kíkọ́ rí pé ò fẹ́ mọ́ yìí, tó bá jẹ́ pé oníranù ni, tó bá jẹ́ pé olóṣó ni, tó bá jẹ́ pé kò worth láti jẹ́yàwó ilé ẹ̀, ó ní intention láti fẹ́ sílé náà débi pé ó fẹ́ ṣe marriage fún. But torí pé o rí pé ó ní good quality of a good wife ló ṣe ló fẹ́ fẹ́. Nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ yìí kò wà intentional, kì í ṣe pé ó mọ̀ọ́mọ̀ ṣe, accident ni, and that is accident in relationship. Ìwọ náà tún fi kún experience tiẹ̀ nìyẹn láti jẹ́ ọkọ gidi. So take it easy, gbọ́ ohun tí òbí ẹ̀ ń sọ, gbọ́ ohun tí ẹ̀gbọ́n mi ń sọ, nǹkan tẹ́gbọ́n ń sọ yẹn ni kò ṣe, kò sí nǹkan kan bẹ́ẹ̀, it's nothing.
Kí ni lè fẹ́ o.
Dàpọ̀, sórí ìwọ ọmọdé yìí pé ṣá, àbí kí ni gbogbo ìranù tó ń sọ yìí? Ó fẹ́ bà yí ọmọ ọlọ́mọ jẹ́ ni? Àmín. Ah, ó máa fẹ́ ilé.
Praise the Lord.
Hallelujah jàre alàgbà, hallelujah.
Praise the Lord.
Hallelujah, hallelujah, daddy.
Ẹ Daddy Dàpọ̀, inú mi dùn pé ẹ jẹ́ alàgbà nínú ìjọ. Bro Dàpọ̀, ẹ jẹ́ n sọ kinní kan fún yín. Ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ kí ó yé wa wípé kò sí ohun tuntun kan lábẹ́ ọ̀run.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ìfẹ́ tó ní sí yín, ṣe mọ̀ báwọn ọmọbìnrin wa ìsìn bá ti kó sínú ìfẹ́, wọ́n máa wá ọkùnrin wọn kiri ni. Pàápàá jùlọ ìwé Kọ́ríńtì kìíní orí 13 ẹsẹ̀ 4 àti 5 níbẹ̀. Ó ní ìfẹ́ á máa mú sùúrù, á sì máa ṣeun. Ìfẹ́ kìí ṣe ìlara, ìfẹ́ kìí sọ̀rọ̀ ìgbéraga, kìí fẹ́, kìí hùwà àìtọ́, kìí wá ohun ti ara rẹ̀ nìkan.
So tẹ́tí ẹ̀ kó máa gbọ́ o.
A kìí mú un bínú, bẹ́ẹ̀ ni kìí gbúrò ohun búburú. Brọ́dà Dàpọ̀, mo fẹ́ kí ẹ mọ̀ wípé tí ìfẹ́ bá wà, ìfẹ́ á máa bo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀ ju gbogbo rẹ̀ lọ. Kì í ṣe wípé arábìnrin yìí dẹ́ṣẹ̀ o. Ìfẹ́ tó ní sí yín, òun ló mú rin gbogbo ìrìn tí ó fi ń wá yín kiri yẹn. Ṣùgbọ́n ju gbogbo rẹ̀ lọ, ìfẹ́ á máa bo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀. Ẹ wo, ọ̀rọ̀ Ọlọ́run tún jẹ́ kó yé wa wípé bọ̀wọ̀ fún bàbá àti ìyá rẹ kí ọjọ́ rẹ kó lè pẹ́ lórí ilẹ̀ tí a fi fún ọ. Bùrọ̀dàpọ̀, àbí ẹ̀yin ń fẹ́ kí ọmọ kọ̀rọ̀ sẹ́yìn náà lẹ́nu?
Ẹ̀gbọ́n mi.
Ẹ wo, ẹ gbọ́ ohun tí bàbá yín ń bá yín sọ.
Ẹ̀gbọ́n mi, ẹ máa take heart ni. Ẹ máa ní láti ṣe ìfẹ́ nu dájú.
Kò sí nǹkan tuntun lábẹ́ ọ̀run. Èyí tó ti ṣẹlẹ̀ tó ju báyìí ó ṣẹlẹ̀. Ọlọ́run á sì ràn yín lọ́wọ́.
Àmín, àmín, pásọ̀, àmín, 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 ẹ ṣeun gan ni.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú ọ́físà, tí bá tiẹ̀ mú àwọn hoodlums, kí ló tún kan títí Dámi bẹ́ẹ̀? Ṣé òun bá àwọn ilé ìfà wàhálà ní Dámi àbí kí ló ṣẹlẹ̀?
Mr. Dàpọ̀, mo ti sọ fún yín kí ẹ fi ara yín balẹ̀. Ṣẹ́rẹ́ àwọn tó dúró yìí, àgàgà Dámi, òun gangan ló máa sọ nǹkan tó ṣẹlẹ̀ fún yín.
Kò yé mi, mo wà confused. Àtàrò ni mo ti ń question ara mi pé kí ni wọ́n invite mi wá ṣe níbí báyìí. Mi ò rí answer sí, mo dẹ̀ ń bí wọn, I don't know.
Kí ló ń ṣẹlẹ̀?
So lọ́wọ́ kan ṣá, ìwọ Dámilọ́lá, ó ṣì ń insist pé o máa wọ ẹni rí àbí?
I don't know them. Mi ò rí wọn rí.
Ọ̀daràn. Ọ̀gá ọlọ́pàá.
Ohun àwa. Mo ti sọ fún yín látẹ̀kàn, ẹ̀yin lè gbọ́, ẹ̀yin lè fi falẹ̀, ẹ jẹ́ kí n máa yín handle ẹ̀ láàrin ìṣẹ́jú kan. Ẹ wo, Ọlọ́run ọba ń gbọ́ máa jáwọ́ fún yín. Ohun máa wà.
Àlàyé, farabalẹ̀ jọ kó tó máa gbọ̀n bí ewé tó bẹ̀. Àlàyé, wo bí ó yí ẹ jẹ́ ká já ẹ tán. Ó yí ẹ sórí bàbá ṣe wà yàrá láàrin bíi pé.
What?
Ẹ bẹ́ẹ̀ ni, a kàn ti já ẹ tán bẹ́ẹ̀, ó yẹ àlàyé farabalẹ̀ bó ṣe ń lọ nìyẹn.
Bí pé ìyàwó mi, girlfriend mi.
Ẹ àti já ẹ tán nìyẹn, ó yí ẹ.
Oh, so ìwọ ló bá mi mú wọn. But ah, ìkànnì ni yín o. Ok, wọ́n rẹ̀ bí pé ló ṣe kọ́ wá sí police station àbí? Ẹ Mi gbọ́.
Mr. Dàpọ̀.
Mi ò mọ̀ wọ́n.
Àlàyé kò lè yé wọ bóyá ìṣẹ̀lẹ̀ náà ẹ lélẹ́yìí.
Hi, nigga.
Ló happen?
Alpha.
Mo wà.
Kí ló ṣẹlẹ̀? Ìwọ nìkan ló wà ní.
Mo ò dá wá rí. Never walk alone. Ó ti yẹ, àwọn tèmi wà pẹ̀lú mi.
Àwọn wá dà?
Má fọ̀, má fọ̀, má fọ̀. Má fọ̀.
Kí ló ń ṣẹlẹ̀?
Ẹ̀yin tèmi, ló happen? Alright, first of all, ó ti yẹ introduction. Raymond lówó ń bẹ̀rẹ̀, Kálákù, o get. Jago lele tó bá gbọ́ra mọ́ Jago, Kálákù.
Alpha.
Ó ti yẹ. Hey guys, tí mo ló fẹ́ dín pẹ̀lú wa ẹ̀ nìyẹn. Ó ti yẹ.
Àlàyé, báwo ló ṣe fẹ́ sí? Gbígbóná àbí tútù ni? Àbí fẹ́ kó lọ́wọ́rọ́? Jẹ́ ká mọ̀ náà.
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ó ní girl kan tí mo fẹ́ kẹ́ bá mi deal pẹ̀lú. Yeah, mo fẹ́ kẹ́ bá mi rape ẹ̀ ní on the 19th of September nínú ọdún tá a wà yìí. A day to her wedding.
Ah, a day to the wedding. Báwo la ẹ fẹ́ ṣe yẹn? Ṣé wọn lọ bá ń lè yá ẹ̀ ni àbí kò yé mi bí a kò.
Ẹ ní láti stress ara yín. Èṣù máa ṣe ìyá ẹ̀, á jáde wá bá yín fúnra ẹ̀. Ẹ dá yẹn dá mi.
Ẹ kò sọ̀rọ̀ náà, àwa wà náà, ó ti yẹ, àwa wà fọ̀rọ̀lẹ̀.
Àlàyé gbàgbàlẹ̀, ó ti yẹ, owó làwa dí pẹ̀lú, ó ti yẹ, kúkú sí owó, so bá wa sọ̀rọ̀.
Wá wá wá, Jago, ṣé òun wà ní city mi ni? Ṣé mo gbéṣẹ́ tí ò jáwó fún ẹ rí ni? Má máa ṣe bẹ́ẹ̀ o, tí lọ́n lose guard o. Ó ọmọ mi, ó ti yẹ, it's a done deal, fọ̀rọ̀lẹ̀, ó ti yẹ, àmà reason na, ó ti yẹ.
Mr. Dapo, Mr. Dapo, ṣẹ́rí, ẹ ní láti worry ara. Ṣẹ́rí, mo fi Mo fi pé yín.
Dábì! Dábì!
Mr. Dapo. Mr.
Dábì wọ!
Mr. Dapo, ẹ ra keep cool yín. Ṣẹ́rí, ẹ ní láti bother yín rárá. Ṣẹ́rí àwọn ilé wọn ní case pẹ̀lú yín o, ìjọba ń gbọ́dọ̀ ní case pẹ̀lú. Especially ọmọ yìí.
Dábì! Ọlọ́run ò ní wú ẹ. Sọ ìwọ ni.
Mr.
Dábì! Ah! Ah! Ìkà ni ẹ, ọ̀dájú ni ẹ. Kò dẹ̀ ní ta fún ẹ. Tẹ́ bá mọ nǹkan tí ọ̀rọ̀ yìí ti dá sílẹ̀, ọmọ ọlọ́mọ. Ah! Ah! Ìkà màlẹ̀ ni
Mr. Dapo. Ẹ ra a ní kẹ́ keep cool yín, ẹ ní láti stress ara yín. Ṣẹ́rí àwọn ilé, àwọn criminals yìí, wọ́n ní case pẹ̀lú ìjọba ni. Ẹ má worry.
Ọmọ bíi pé.
Calm down.
Okay, thank you.
Mr. Dapo, calm down, ẹ má worry. Ẹ má worry. I'm a handle case ẹ.
Ẹ ṣé, mo really
Ẹ má worry. Yeah, you're welcome, sir. You're welcome.
You.
Go, sit there. Go. Sit there.
Jọ̀ọ́ ṣàánú mi, bó ṣe mi ò tẹ́ mi lọ́rùn, ó ń dẹ́rù bà mí, ó dẹ̀ jọ ọkọ mi. Mi ò bọ́ náà ní májẹ̀mú pé máa fojú sunkún ọmọ. Jọ ṣara kiri. Adébímpé jọ, ó ṣe ọkọ mi. Ọ̀yà Bímpé, omi ni, dìde sára kó mú mi ọkọ mi. Jọ mú díẹ̀. Ó mọ mú mi látàárọ̀. Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́, mo ní díẹ̀ mo mú fún mi. Tani yẹn, tani yẹn, pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́.
Ah, Bọ́lá Dàpọ̀.
Dàpọ̀. Ọkọ mi Dàpọ̀ ti dé. Òun dìde. Bímpé máa ń dìde. Ah.
Mummy.
Òun dìde.
Ẹ jọ̀ọ́ bá mi bẹ̀ Bímpé kó dáríjì mi.
Ah. Ah.
Bímpé.
Ah. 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 Ah! Olúwa máa ṣe, Olúwa máa ṣe o, Ọlọ́run máa ṣe o. Tóyìn, ó máa ṣe omi.
Olúwa ló ṣe.
Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe. Tóyìn, Ọlọ́run ti ṣe yí o. Olúwa ṣe. Dàpọ̀ máa ṣe òun, ó ṣe ọkọ mi ó ṣe.
Gbogbo jáwọ́ bẹ́ẹ̀ tó lòun ò jáwọ́. Má máa ṣe lògùn má